Hello, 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 ẹ̀yin èèyàn wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ kú dédé àsìkò yìí. Ẹ ṣeun wa. Mo fẹ́ ká mọ̀ pé tí ò bá sí ẹ̀yin, kò ní sáwà, tí ò bá sáwà, kò ní sí yín. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ comment, mo rí gbogbo comment yín. Ẹ̀yin tẹ praise wa, ẹ̀yin tẹ gba nǹkan tá a sọ gbọ́, ẹ̀yin tẹ gba nǹkan tá a sọ gbọ́. Gbogbo wa, ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo wa ni ẹlẹ́ran ara. A need láti máa búra wa àbí ká máa ṣépè fúnra wa. No! Ẹ jẹ́ kó yé gbogbo wa wípé èèyàn ẹlẹ́ran ara òun ní wá. Tá a bá rí, a ní sọ. Bó tí ẹ jẹ́ pé a ti ẹ̀ gbọ́ díẹ̀, kí wá believe, ẹ jẹ́ ká ṣe báyìí. Pé bóyá nǹkan tá a rí gbọ́, pé ẹ lérò yín ni pé ṣe la tún fi tiwa kún. God forbid. Irú ẹ̀ ò lè ever ṣẹlẹ̀ láyé láyé. Ẹlòmíì bú mi, ẹlòmíì ṣépè, but mo ní back to sender because kì í ṣàwa la lọ sí ààfin. Kì í ṣe àwa la lọ sáàfin lọ rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Tí wọ́n bá gbé jáde sí látààfin síta, a ní mọ̀. Ṣé a kàn dédé sọ pé ó dáa, jẹ́ ká frame àbí ká sọ? No! God forbid. Nǹkan tá a gbọ́ la sọ. Nǹkan tá a gbọ́, tá a rí nínú íńtánẹ́ẹ̀tì la ti rí. Èmi ò ń ṣe bí kábíyèsí, mi ì dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin. Nǹkan tó ń ṣẹlẹ̀ náà ń gbé jáde pé ká lè mọ̀. Torí ẹ̀ la ṣe ń sọ fún wa pé ẹ bá wa ṣe sí comment section. Kẹ́yìn náà kẹ́ fún wa ní advice. Kì í ṣe pé ká búra wa. Àwọn nǹkan tẹ́yìn náà bá rí tó rú yín lójú, ẹ sọ. So àwọn èèyàn á tó mọ̀, wọ́n á tún fi kọ́gbọ́n, wọ́n á tún fi rí, wọ́n á tún lẹ́kọ̀ọ́ míì tí wọ́n tún máa kọ́ nínú ẹ̀. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ o. Ẹ má jà máa búra wa. Ẹ dẹ̀ má jà ṣépè. Torí a mọ̀ ẹni tó máa ṣépè, ẹ mọ ẹni tó ń ṣépè fún. Ẹ dẹ̀ mọ ibi tí èpè yẹn ti máa padà sí. You don't know. Because kì í ṣe òun ló ń parọ́. Kì í dẹ̀ ṣe òun ló ń sọ nǹkan tó jú ẹ̀ ò rí. Nǹkan tá a gbọ́ tó ń mú jáde nílé ní ààfin, òun náà gbé síta. Tá a bá rí nínú íńtánẹ́ẹ̀tì, how would you be saying anything that is not in dictionary? Ó dáa. Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ṣé gbọ́, ẹ̀yin èèyàn wa? Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ tó because tí ò bá sí pé ẹ correct wa, a wà láti máa correct ara wa o. Tẹ́ ẹ bá fún mi ní advice, èmi náà ò ní mọ̀ nǹkan tó wà lọ́kàn yín. Tẹ́yìn náà bá sọ tí èmi náà mọ̀ nǹkan tí ó wà lọ́kàn yín. À ń pé gbọ́n ni, a kì í pé gbọ̀, pé gọ̀. Ẹ̀yin èèyàn, ẹ ṣé gan, ẹ fi ń tẹ́tí sí mi. So, èyí tó ṣẹlẹ̀ ní ẹnu jọ́ mẹ́ta yìí tí gbogbo wa náà la mọ̀, gbogbo wa náà la. Tẹ́ ẹ bá ti ẹ̀ gbọ́, tẹ́ ẹ bá ti ẹ̀ rí, a tún gbé mi wá. Kò sí bẹ́ẹ̀ ṣe lè, tẹ́ ẹ ṣe tún ní gbọ́ tuntun. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? We have to tell you people, say it out pé a tún rí mi gbọ́. Ṣé ìyẹn náà tún jẹ́ irọ́? Tán fi ijó ti ayọ̀ àti gbogbo ẹ̀, tán fi yẹ olórí Ashley, tán fi yẹ sí, tán fi kí káàbọ̀, tó fi gbé ọmọ kábíyèsí padà. Gbogbo wa náà tó bá jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀, báwo la ṣe fẹ́ máa gbọ́? Ṣé kábíyèsí ṣá lọ sáàfin ni? Àbí wọ́n sọ síta ni? Nígbà tán ní Ashley o, gbọ́mọ wá o, kò gbọ́mọ wá. Gbọ́mọ wá, kò gbọ́mọ wá. Báwo lẹ ṣe mọ̀ tí wọ́n sọ síta ni o, àwa ò mọ̀. Wọ́n ní, ṣé ẹ rí, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Torí a mọ ọ̀rọ̀ tá a máa sọ tí èèyàn máa fi dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká máa caution ẹnu wa. Kì í ṣe pé kẹ́kàn gbọ́rọ̀, kẹ́kàn bẹ̀rẹ̀ sí ní máa judge. No. Tá a bá gbọ́, tá a bá gbọ́, a ní sọ o. Mo fẹ́ kí gbogbo wa ká take note for that. Bí tí èyí tá à ń sọ ẹ̀. Nígbà tí wọ́n náà sọ pé kí Ashley gbọ́mọ wá, wọ́n fẹ́ rí ọmọ kábíyèsí, òun gbé ọmọ ẹ̀ ń gbẹ pé òun jẹ́ fẹ́ rí. Kò sí bí èèyàn ṣe lè fẹ́ 100 ìyàwó. Ṣé rí? Wọ́n ní ìyàwó lè, àbí báwo ni wọ́n ṣe ń sọ, Ebenezer Obey kọ. Ó ní ọkọ lè kọ́ ni, ìyàwó lè ya ni àbí nǹkan kan. Pé but ọmọ, òbí ọmọ ò lè kọ́ ni. Ọmọ tí ti jẹ́ ẹ̀jẹ̀ èèyàn, Tí wọ́n sọ pé ẹ̀jẹ̀ ẹni, tí ìwọ náà dẹ̀ ti ní lọ́kàn pé ẹ̀jẹ̀ ẹni. Tí irú tó kẹ́ni kankan dé, ilé ayé náà láti bá. Pé kẹ́ni kankan dé kó sọ pé, "À, kíní kan, òun ò fún ẹ lọ́mọ, òun ò ṣe kíni." Ṣé mo àwọn ọkùnrin wọ́n cherish ọmọ. Àwọn ọkùnrin cherish ọmọ gan. So kábíyèsí, ọmọ ẹ̀ ní gbọ́ ọmọ wákàtí ẹ̀ wo lóhun ò gbé wá. Wé wà, kí lẹ fẹ́ kí kábíyèsí sọ, kí lẹ wà. But nígbà tó wá dé, ó jẹ́ surprise. Tí kábíyèsí ti mọ̀ pé, ah, ìyàwó òun ń gbọ́ ọmọ òun bọ̀. Ṣé rí gbogbo ayẹyẹ tó ń ṣe yẹn? Àwọn ò pè, wọ́n máa ní ẹ, torí àwọn orogún gan náà wọ́n máa jowú, kò sí ni wọ́n máa jowú. Tí a bá tún sọ pé kí ló dé tá a sọ, ṣe bí èèyàn ẹlẹ́ran ara ni. Tí wọ́n ní òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú, kò sí bẹ́ẹ̀ bá tí ẹ lè ṣe àhesọ pé a ti ẹ̀ ń parọ́. Ṣé ẹ̀yin mọ inú ẹnì kankan? Irú èmi gan mi lè gbà. Kọ́kọ́ fẹ́ ìyàwó lé mi, èmi gan máa jowú, kò sí ní ẹlẹ́ran ara ni wá. Bẹ́ẹ̀ náà lẹ̀yin kan fúnra yín. So tí wọ́n bá ti ẹ̀ sọ pé wọ́n sọ méjì, ẹni wọ́n tún fẹ́ ẹyọ kankan. Ilé ayé la ti bá, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ìrònú olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. The way tó olúkálùkù fi ń gbọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. The way tó olúkálùkù fi ń gbé sí ọkàn àbí láti fi understand ẹ̀ ọ̀tọ̀. So ẹ má jà blame ara wa. Ṣé ẹ ti gbọ́? But nǹkan tí èmi kàn fẹ́ kí a mọ̀ ni pé bí kábíyèsí ṣe gbọ́ pé ó ń gbé ọmọ òun bọ̀, why not? Everybody will love it. Èmi gan inú mi dùn. Inú mi dùn pé, ah, yes. Olórí Ashley ó fi hàn pé bẹ́ẹ̀ ni ọmọ yẹn is the son of the soil. Ọmọ kábíyèsí ni lóòótọ́. Gbogbo wa inú wa dùn. Èmi náà bá kábíyèsí yọ̀. Èmi náà bá olórí Ashley yọ̀ pé àdúpẹ́ o, ó try. Kò jẹ́ kí gbogbo ìsọkúsọ àwọn èèyàn kó ṣẹ. Ta ni máa rí irú nǹkan ayẹyẹ tí kábíyèsí ṣe fún Ashley àtọmọ ẹ̀ tí inú ò ní dùn sí. A dẹ̀ tún sọ fún yín bó ṣe ń lọ, bóyá ẹ gbọ́, bóyá ẹ gbọ́, a tún sọ bó ṣe, torí ẹ gbọ́dọ̀, a tún gbọ́dọ̀ fún yín ní tuntun. Ẹ dẹ̀ gbọ́dọ̀, tí ẹ̀yin mọ̀, ó lè tó, ó lè máa tó èyí táwa gan máa sọ fún yín, torí àwa la rí internet tán lè sọ fún wa gbogbo iye nǹkan tó ṣẹlẹ̀. A dẹ̀ ní ká gbé wá fún yín, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú wa. Ẹ má bú wa, ẹ má bú mi, mo fọlọ́run bẹ̀ yín. Tó bá jẹ́ pé mo ti ṣẹ̀ yín, ẹ má bínú, because tá bá rí, a ní sọ. Bó tiẹ̀ jẹ́ pé a rí méjì, a fẹ́ ẹyọ kan lé, ẹ má blame wa, a fi lé. So èrò nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí, many things tó ń ṣẹlẹ̀ láyé tí èèyàn náà máa fọgbọ́n, tá máa fọgbọ́n gbé, tá máa fòye gbé, ó pọ̀ rẹpẹtẹ. Ẹ jẹ́ ká wa náà ká máa fòye gbé, ká máa ní sùúrù fúnra wa. Ṣé ẹ gbọ́ ẹ̀yin èèyàn wa? Ẹ ní bínú o. Ẹ ní bínú, ẹ mọ̀ pé nǹkan tí a bá ti mú wá authentic. Ṣé èyí tó ṣẹlẹ̀ ní internet bọ́? Àti pé nǹkan tí mo tiẹ̀ tún fẹ́ jẹ́ ká tún mọ̀ ní pé, ṣé rí ayẹyẹ tí kábíyèsí ṣe? Ó yé kábíyèsí o. Wọ́n ló yé ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé ìyá rẹ̀ tó ń bẹ̀ ẹ́. Ó yé kábíyèsí o. Àwọn kan lè máa jowú pé, "Ah, ẹ rí, ó like Ashley ju àwọn lọ." No! Gbogbo ẹ̀yin náà ẹ wò ó. Gbogbo nǹkan tí nǹkan tó wà ní, tẹ́yin náà máa máa rò lọ́kàn yín, ó wà lọ́kàn yín, kì í ṣàwà la tún máa sọ fún yín. Tí a bá tún sọ ẹ tún là ń parọ́. Báwo la ṣe mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Ní kábíyèsí sọ fún wa níbà. Ó ti wà glaring pé, ah, ó fi gbogbo nǹkan tí à ń wò yìí, ẹ má jà tanra wa. Èèyàn ẹlẹ́ran ara ni wá. Ẹ jẹ́ ká mọ̀ pé, ah, kíni, ó lè rí báyìí, ó lè rí báyìí. Ẹ̀hẹn. Tẹ́yin bá wo Ashley dáadáa, ó jẹ́ ọmọ àgbà. I don't know, but èmi wò, mo wòye dáadáa ní gbogbo nǹkan bí party yẹn ṣe lọ, bí gbogbo scenario bó ṣe welcome ẹ bó ṣe tó fi jáde nínú mọ́tò. Ṣé ẹ̀yin rí pé ó gbọ́ ọmọ ẹ̀ fún ẹnìkan, anybody, bó ṣe di ọmọ ẹ̀ mú? Gbogbo àwọn olórí náà tó wà tó ń welcome ẹ̀, wọ́n ò fọwọ́ kan ọmọ ẹ̀. That is mystery. Wọ́n ò bá fọwọ́ kan ọmọ yẹn pé, àwọn náà mọ̀ ohun ara wọn. Òun náà mú di ọmọ ẹ̀ mú pẹpẹpẹ, àfi ìgbà tó dẹ̀ gbé ọmọ yẹn. Bá ṣe ń wò, ó dẹ̀ gbé, ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, ó dẹ̀ gbé fún kábíyèsí. Gbà, ó ní nǹkan ní ajé ó ṣe é. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká sọ ju báyìí lọ. Mo bẹ̀ yín pé kí ẹ má bínú. Ẹ ṣé o, tẹ fi ń tẹ́tí sí wa. Ẹ ṣe comment yẹn, Ẹ bá fi sínú comment. Kẹ́ dẹ̀ bá wa pín, kẹ́ dẹ̀ bá share. Ẹ ṣé, God will bless you all. A ní bínú. Ẹ̀yin náà la máa bá. Àwa náà la máa wá, ẹ̀yin náà la máa bá. In Jesus' name. Thank you very much. Bye.